In filmmaking, we have three processes. We have pre-production, production, and post-production. Pre-production in gathering of crew, cast, and everything like that.
Wale
Production is the acting of the movie, while post-production is the editing of the videos. It can be a skit, it can be music video, it can be a movie. That is the post-production. So post-production is the editing of audio and visual materials to create a film. In production, okay, I've said that. Okay, in video editing, before you can edit a video, you gather the rushes, the footage. That's the meaning of rushes. So àwọn rushes yẹn, the rushes are after the production process. If you want to, example of rushes. These are example of rushes. These are example of rushes. It has not been edited. This is directly from the camera to the system. So if you want to start, what we are going to learn today is how to import to your Premiere Pro, how to cut and join, how to write graphics, how to export. So those are the things we are going to learn today. Open your Premiere Pro.
Uncle, I will open it here for them.
Okay. And also transition, how to put transition to your videos. Have we opened it?
You get the board there.
Okay. When you open your Premiere Pro, it's going to bring out this interface. We have different version, so it can be different, but it is still the same thing. So before you can start anything, àwọn iṣẹ́ tèmi ti ṣe leléyìí. So I can just click on anyone I want to work with. But if it is new, if you've not edited anything on the Premiere Pro, the first thing to do is to open new projects, not open projects, new projects. That's the first thing. You click on new project. It will bring you here. So you put in the name, any name of what you want to edit. Maybe it is a movie, you can just give it a name. Let me give it PGCF. PGCF. So after that, you click on OK. So it will bring you here. This is where you are going to edit. So the left corner down, left corner, this is the tray. Ibi tí blue kìíní yìí wà, that is the tray. Whatever you import will go to the tray. So the right corner down, yeah, this is the timeline. This is where you are going to cut, join, edit. This is where you are going to do everything. So this is the preview monitor. Whatever you edit here will be showing on the preview monitor. Then this is the source monitor. You can also edit here, but this is the main monitor. This is just the source monitor. Bóyá tẹ́ bá kàn fẹ́, if you want to preview what you want to edit, Before editing, you can preview it on the source monitor. So this is the source monitor, this is the preview monitor, this is the tray, and this is your timeline. This is your timeline. So if you want to start editing, first of all, you can create a sequence, a new sequence, or you just drag your rushes. Okay, no, before that, if you want to edit, the first thing is to import your rushes into the tray. So how do we import? To import, you can click on Ctrl I,
So I after pressing Control I,
or you go to File.
File.
That is the second process. But Ctrl I is the shortcut.
Yeah.
Or you go to File.
File. Then this import.
Yes, yes, import.
Down at the moment.
Ẹ ti rí Control plus I ń bẹ̀.
Click import. Yes, yeah.
So òun gan ti gbé shortcut ẹ̀ sí.
Import.
So okay, eléyìí tí these are my rushes mi tí. So you just click on open. Mo ti highlight gbogbo ẹ̀.
Open. I see.
So you click on open.
Then this one.
Ẹ ṣe rí pé lè fast.
Press enter.
You tẹ́ bá ti import, ó máa read nǹkan kan sálẹ̀.
Eh, it's for what? It's not for makeup.
Ṣé ó ń read ẹ̀? Ẹ fi lẹ́ kó read o.
No, it's not reading. No.
I'm coming. Let me delete it and àwọn náà mo sọ, this is your tray. Ibi tó anything tẹ́ bá import, ibi tó máa wá lélẹ̀. Anything tẹ́ bá import, ibi tó máa jábọ́ sí lélẹ̀. After importing, the next thing is to start editing. Before editing, if you want to start editing, you can drag the videos. Control A, you can highlight everything. Bó ṣe bá easy fún yín ni. You can drag it to the timeline, or you open a new sequence, either of the two.
How do you open a new sequence?
So open a new sequence, Control N,
Control
N.
N, N,
N,
Okay.
Control N, that's the shortcut.
Control N,
Yes, or you go to File.
So to take it to the timeline, abi?
No, you can drag it directly from the tray to the timeline,
sequence,
Okay.
or Control N.
or you click, or you create a sequence.
Okay.
So if you want to create a sequence,
Okay.
so you click on Control N, that's the shortcut.
Okay.
You can name your sequence, bóyá sequence 1, sequence 2.
Okay.
So
How do you name it?
òun
Control N.
ẹ ti rí bí blue kinní yẹn, ẹ lè rename ẹ̀ fúnra yín.
Okay.
So you can open 3, 5, 10 sequences.
Okay, my version is not that much.
Yes. So after creating a sequence, you can start editing.
Okay.
So if you want to pick it one by one, if you want to edit one by one, and so I can just drag directly to the timeline. Ṣé rí pé ó ti gbé jáde? So after that, you start editing.
Say something about the types of shots.
In filmmaking, we have different types of shots. We have the ECU, that is the extreme close shots. Ó máa bẹ̀rẹ̀ láti bí orí dé maybe bí. Ẹ jẹ́ n fún yín lẹ́ example.
Type of shots.
ECU, we have the extreme. Okay, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti wide shot. We have the wide shot.
Spelling short S H O R T.
O T, O T, O T.
S H O.
Hello? Yeah.
Yes. Okay, where are you? Oh, okay. I'm coming.
So I want to show us different types of shots.
Bá ní ká identify ara wa táwọn fi máa mọ̀ pé.
Láì kó tó
This is the wide shot. Ó máa show everywhere. And then we have ECU.
di meeting eléyìí pé ẹ fẹ́ ṣe ìpàdé kan ní.
Yálà ó sá eré
Okay, this is the close shot. Close shot ó lè bẹ̀rẹ̀ láti waist mọ́ orí sókè. It won't show all the parts of your body. It won't show your leg, but it will start from the waist. Ṣé pé lè bẹ̀rẹ̀ láti bóyá ikùn. So also we have extreme close shot.
bó ṣe yẹ lọ. Ó gbé
This is also an example of a wide shot.
pé kò sùúrù.
This is an example of a close shot, ECU. Ohun tí a close shot máa ń show emotion. Tẹ́ bá wo movie tí ẹlòmíì bá ń sunkún, ìgbà míì wọ́n máa show ordinary face ẹ̀, maybe láti bí sí òkè. So it shows emotion. This is an example of a wide shot, ECU.
Lọ́nà mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Èyí ò nìkan kọ́.
This is an example of a close shot.
Ọ wàá kó obì yìí bó bá dalẹ̀.
Kò show gbogbo room yẹn tán.
Ọ lọ bójì ó bẹ̀ẹ́ òkú tí ẹ ó tó kọ́ tẹ́tí bẹ́ẹ̀.
A lè sọ pé this is an example of ECU, extreme close shot. And then àwọn extreme close shot míì máa ń bẹ̀rẹ̀ láti ibi tó yẹ pé face wọn nìkan ló máa show. So types of shot, we have the wide shot, extreme close shot, close shot.
Ìnáwó ọ̀sẹ̀.
So the main tools for video editing is two. We have two main tools. We have selection tool and the blade. We have different types of tools, but the two major tools for editing is the selection tool and the blade.
Selection.
Selection tool and the blade. This is an example of selection tool. Òun ló dàbí kìíní. And this is the blade. Razor tool. Razor tool ló máa ń pè.
Blade or razor.
Razor tool. The selection tool and the razor tool.
Okay, the razor tool is the blade.
Lẹ fi máa máa cut oní blade.
Is it the Show the blade. Okay, selection blade.
No, selection tool lẹ fi máa máa pick. Lẹ fi máa máa pick. Then blade lẹ fi máa máa cut. Two main ó póríṣi o, we have different kìíní, but two main tools tí. So those are the two main kìíní, but we have different types of tool. We have pen tool, we have hand tool, we have slip tool, we have ripple edit tool, and we have track select forward tool. We have select forward. But the two main kìíní for starters, they are the selection tool and razor tool. So if you want to start editing, nǹkan tí editors come and edit is just to remove bóyá ibi tí camera bá shake, you can remove it. Bóyá ibi tí wọ́n bá ti ṣe mistake, tí wọ́n bá ti tún shot, so you remove it. For example, ẹ jẹ́ kí n edit eléyìí. Okay, for the audio, bóyá fídíò tẹ́ fẹ́ audio, bóyá audio ẹ̀ gbọ́ dáadáa, you can just audio gain it. Or tí audio ẹ̀ tó bá ti pọ̀ jù,
Audio gain. Kí ni
audio gain to increase the audio. So tí audio ẹ̀ bá ti pọ̀ jù tó ń ṣe hánhán, you can reduce it. For example, ó dà pé audio eléyìí kò tí pọ̀ tó, so you can audio gain. You right click on the video ibi tẹ́ fẹ́ audio gain. For example, bóyá from here to here ni mo fẹ́ audio gain, Then you pick your razor tool and then you cut. To audio gain, you right click on the two parts, on the parts tẹ́ fẹ́ audio gain.
Right click.
Then you click on audio gain.
Ní ẹ̀ strong.
That's audio gain. This is it. Audio gain by, if it is maybe 10, bóyá 10, then okay. The main thing is just to cut and join. So for example, you got blade.
Blade is cut.
If you want to cut, you click on the, you pick your blade.
Blade.
I want to pick my blade. I've clicked on it. Or the shortcut is just C. The shortcut for blade is C. Ẹ rí pé ó ti change ẹ̀ sí blade. The shortcut for selection tool is V. Ó ti change it. So if I want to start editing now, if I want to start editing, so you start watching.
Rolling C26 lọ́wọ́ pọ̀rọ̀ kú. Action! Ọlọ́run sọ̀yàn ni bí ìbá ṣe.
Ẹ jẹ́ n wò bóyá mo ní program video máa wà technical fún yín.
Hmm?
Video máa wà technical.
Mm.
Ẹ jẹ́ n wo program kan tí mo bóyá n bá ṣì ní rushes ẹ̀. Because video, ibi tí ó bá ti wà okay in the video, you cut it away and then you join. So eléyìí mo ti edit eléyìí.
Gba teaching appointment yẹn, wọ́n ti post mi sí Ìgbàrà Òkè.
This is an example of, mo ti edit eléyìí. This is an example of wide shot.
Ẹ ṣe.
Oh, ECU no CU leléyìí.
Why short? Okay.
So mí pé lè jẹ́ òun ni anchor kìíní yẹn rí bó ti ń sọ̀rọ̀. Then from the CU lẹ ti máa mú to show pé yes, this is the anchor of the, ẹ lè mú láti ECU when it's not a movie. So from the CU, then you write the name of the person. A sì máa kọ́ yẹn graphics. So this is an example of the wide shot tó show àwọn méjèèjì. So you keep changing it. Tẹ́ bá ti mú wide shot there, kò ní pẹ́ díẹ̀, má jẹ́ ó pẹ́. Then you change it to bóyá ẹni tó ń sọ̀rọ̀, for example, bóyá ẹni yìí ń sọ̀rọ̀ lọ́wọ́, then you change it to his CU láti show pé yes, this is the person talking.
Adéwùmí, daddy mi ló tọ́jú ẹ̀ dàgbà, torí daddy mi bílẹ̀ màmá ẹ̀. Òun ló sọ fún daddy mi pé ó.
So I'll set it.
So let me show you an example of jump cut báyìí. If you want, for example, ẹ jẹ́ n gé part tí mo fẹ́, bóyá ibi tí mo fẹ́ edit ni, let me just cut it. And then you pick your selection tool. Tí ó bá ti sí selection tool, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pick o. And tí ó bá ti sí razor tool, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ edit.
Ṣé wọ́n máa ń connect ẹ̀ mọ́?
So let me just, if you want, bóyá part yìí ni mo fẹ́ audio gain, bóyá mi gbọ́ dáadáa, mo wá fẹ́ audio gain ẹ̀, you just right click on it, on the part tẹ́ fẹ́ audio gain.
No. Where?
I will just right click on it, and then this is audio gain, and then you
Audio gain.
Tá bá fẹ́ reduce nǹkan.
ẹ̀hún náà máa kọ́ yín, still the audio gain lẹ máa lò, ẹ kàn reduce number yẹn ni.
Oh. Oh.
For example, bóyá mo wá fún ní 30, ẹ máa rí pé ó máa change o.
Níbo lẹ ti fún 30 yẹn?
Ó ní ó ń dání, ó ní lókè.
Okay.
Is this
So you just click on OK. Ẹ rí pé ó increase, ó ti pọ̀ jù,
Yeah.
ó ti pọ̀ jù. And then when editing, you watch here.
After clicking audio gain.
Ẹ máa máa wo, okay, when editing, ẹ máa máa wo bó yìí òjò ti nínú screen yẹn.
Àwọn abẹ́rẹ́ àwọn ayé jẹ.
So you will have to reduce it. Video audio yẹn kàn máa ṣe hàn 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 ní pọ̀ jù.
ni. Bí ìbá
So if I want to reduce it, I will still right click and then I click on my audio gain, and then bóyá mo fẹ́ reduce it by, let me say maybe 15. I will just màá kàn enter
Ẹni pé mo fẹ́ reduce.
Reduce volume the system.
minus, there will be minus at the back.
The system volume.
Okay.
No, if you want to reduce it, there will be minus at the back of the number.
Okay.
So minus 15.
Okay.
That's what I
Ẹ rí pé ó ti reduce there.
Yeah.
ṣe ni àwa tó jẹ́ pé a máa yé jẹ.
Ẹ rí pé okay bẹ́ẹ̀. So àwọn ibì kan ṣì ń kan ceiling yẹn, you will have to be reducing it.
And
Eh?
I
Eh. So you will be reducing it one by one. For example, ibi báyìí, video audio yẹn fẹ́ máa fún mi problem. Then you cut that part. You cut that part.
Àwa tó jẹ́ pé a máa yé jẹ.
How to again?
That the audio is high. Then you cut to this part. This little part ló ń fún mi ní problem. Then you click on your selection tool. That's the shortcut V.
V.
V ni selection tool.
C ni cut.
C ni cut. Then you right click, audio gain minus 15. Ẹ rí pé ó reduce. Ó ti reduce. Tó bá tún reduce jù, ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe tó fi tí audio ẹ̀ fi máa rhyme, because audio ẹ̀ gbúdọ̀ rhyme.
What did I show again?
Audio gain yẹn, ibo ni ẹ fi minus 15 yẹn sí? Ibi adjust gain by.
No, I right click here for audio gain.
Right click, audio gain, adjust gain by.
Audio gain. So
Okay.
just gain by.
So you just put minus at the back. For example, okay, màá ṣe example sí.
Again, again.
Maybe I don't want this video. I don't want this part. Bóyá mi ì fẹ́ part yìí. Okay, bóyá part yìí ni mi ì fẹ́. Bóyá mi ì fẹ́ fídíò yìí, bóyá audio ẹ̀ ni mo need, mi ì fẹ́ fídíò ẹ̀. If you click on it, méjèèjì ló máa click, and if you delete it, méjèèjì ló máa delete. But if I don't want the audio, I will just unlink. Màá unlink both the video and audio. Wọ́n máa dá wà lọ́tọ̀ọ̀tọ̀.
How do you unlink?
So how to unlink now? You right click. Ẹ máa rí unlink. This is unlink. You click on it. If it is the audio I don't want, I delete. If it is the video I don't want, you delete. So that is unlinking. Unlinking, maybe
What about all these movies that they used to stay story, but they will not show the person?
exactly, wọ́n máa remove video yẹn dànù. Láti mo ti kọ síbi to import clip, then two big pictures and two small pictures, scale to frame size. For example, ṣé mo ní picture kankan? Sorry o.
Let me see.
Okay, maybe the picture is too big. Bóyá ẹ fẹ́ edit picture yín, bóyá ẹ fẹ́ kọ nǹkan sí lábẹ́. Ẹ lè sọ picture yín di video, ẹ lè fi yẹn practice. Ẹ kàn kó gbogbo picture yín tẹ́ bá ní, ẹ kó sórí system, ẹ kó sínú timeline yín, then ẹ lè fi any audio sí, bóyá audio olórin or something, then ẹ lè fi yẹn gan practice fúnra rẹ̀.
Where is the timeline?
They have
This is the timeline.
That one center.
Source monitor. We have source monitor too. For example, bóyá mi fẹ́ máa wo gbogbo ẹ̀ ń bì, I can just click on this one.
Okay.
Ẹ rí pé ó ti show you, double click, ó máa show lórí source monitor yẹn. Then bóyá bíìlì mo ti fẹ́ máa edit, ẹ kàn lè máa wò ó lọ.
Rolling.
Ẹ lè máa wò ó lọ.
C26 olówó pọ̀rọ̀kú.
That was what?
Ẹ lè máa wò ó lọ.
Action.
Ẹ ti ń wò ó lọ. Okay. Àti part tí mo need leléyìí, you just click on marking.
Okay, ibi source yẹn ló máa show outcome gbogbo editing.
No, preview monitor.
Ṣáà
Preview monitor ló máa máa show gbogbo ẹ̀.
tá bá ti cut out.
Okay, lóòótọ́ bẹ́ẹ̀.
Tẹ bá play ẹ̀, ẹ lè play ẹ̀ kẹ́ máa wò ó. But this place too, bóyá ẹ fẹ́ máa ṣe gbogbo ẹ̀ lórí bí, bóyá ẹ kàn fẹ́ máa pick, ẹ fẹ́ wò ó lórí bí, bóyá tí mistake bá wà bí àti bí lẹ ti fẹ́ máa cut, ẹ lè ṣe lórí bí náà.
Okay.
Then you bring it to the timeline. For example, okay, bóyá mistake wà ní gbogbo bí o,
Rolling.
26 ní olówó pọ̀rọ̀.
Bóyá ó wà níbí o, ó wá débí àti bí ilẹ̀ ti fẹ́ cut ẹ̀, ẹ̀ kàn marking, you marking. Okay o, ibo ni mo fẹ́ jẹ́ ó dé o? Bóyá ti bí ló ti wà okay, you mark out. You mark out. So you can edit on this one too, on the source monitor. Ẹ kàn máa preview, then ẹ kàn máa yọ àwọn ibi tẹ. For example báyìí, okay, mo ti mark in and mark out. Bóyá part tó wà okay lélẹ́yìí tí mo fẹ́. Then your selection tool will be on the source monitor. Then you drag
Ẹ tètè délẹ̀ o.
to the preview monitor àbí to the timeline. Ẹ ti ṣe yẹn tán nìyẹn. Bóyá ẹ tún fẹ́ pick another, kàn máa múṣẹ́ yín slow ní ṣá.
Mr. John, please.
So for example báyìí, okay, bóyá mo wá ti edit tán.
Ẹ ṣe ìdí sí ìfúnpá.
Before we export, bóyá a fẹ́ kọ graphics. Example of graphics leléyìí. Graphics leléyìí. Bóyá ẹ fẹ́ kọ àwọn orúkọ àwọn kinní, àwọn bí àwọn pictures tó máa ń lò yẹn tó máa ń kọ kinní sí ẹ̀, graphics ni wọ́n. So
Okay, this orúkọ yẹn ṣé graphics náà pè wọ́n ni?
Mo kí wa gbogbo ibi tí ẹ ti ń wò mí ní ọjọ́ tòní pé àkùṣẹ́ látàárọ̀.
graphics ni. Graphics leléyìí náà. Bóyá ẹ fẹ́ kọ orúkọ movie, ẹ fẹ́ kọ orúkọ movie.
Báwo la ṣe máa ṣe yẹn? A kàn máa kọ́ bẹ́ẹ̀.
No, ó níbi tẹ́ máa lọ ńbẹ̀. And there is also transition. Graphics lélẹ̀. Eléyìí ẹ lè download ẹ̀. Àwọn ibi tí picture ti ń show yẹn, you can download different graphics, but ẹ̀yin lẹ máa kọ orúkọ yẹn sí.
Ìmọ̀ kí lè mọ̀
But tá a bá fẹ́ lo frame nǹkan tá a kàn fẹ́ máa kọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀ kàn kọ sí náà ni. Àwọn pictures tó máa ń lò yẹn tó kàn máa ń kọ orúkọ sí, tí ó fẹ́ show another picture tó máa bóyá tó máa roll, that's transition. A ní fade, a ní wipe, a ní zoom, a ní different transition.
And fade in, fade out.
Fade out, yes. A ní zoom in, zoom out.
Yeah. Zoom in, zoom out.
So bóyá mo fẹ́ kọ graphics eléyìí, you go to file, because we have different version. Tèmi lè yàtọ̀ sí tọ̀dọ̀ yín.
Ẹ lè open the system yẹn.
Tèmi lè yàtọ̀ sí tọ̀dọ̀ yín. Ẹ lè rí tọ̀dọ̀ yín nínú ní file, but my own ó wà nínú file, then new, then legacy title. Ibi tí graphics tọ̀dọ̀ mi wà nìyẹn. Ẹ wo ibi tí version tọ̀dọ̀ yín wà. Tẹ bá fẹ́ kọ graphics, ẹ tọ̀dọ̀ yín lè má jẹ́ legacy title.
Lẹ́yìn wá legacy title. File. Ṣé new ló wá wà bí?
Ẹ kọ́kọ́ wo file, ṣé kò sí nǹkan kan tó jẹ́ title ńbẹ̀?
Title. File. Ṣé title yẹn?
Ok, scale to frame size tí mo sọ lẹ́ẹ̀kan. Bóyá tí fídíò yẹn tó bá, bóyá import ẹ̀ sórí timeline, ó wá tóbi jù, ó ti gba gbogbo screen. So you scale to frame size. To scale to frame size.
Yes.
Mo ti mọ̀ ṣiṣẹ́. Ṣé mo rántí mọ́ ṣá? Okay, I've seen scale to frame size. So you scale to frame size. Eléyìí ti wà imperfect kí ní tiẹ̀.
We are recording now. So you can put it on you can send it to me.
Mi ò dẹ̀ ní picture kankan.
Yeah, take care.
Mi ò rí scale, níbo lẹ ti rí?
No, timeline Timeline, okay.
Yeah, scale.
For example, another thing, third kinní, tẹ́ bá fẹ́ import, ẹ lè lọ síbi tí kinní yín wà, then you drag from ibi tí rushes yín wà. For example, mo fẹ́ gbélé sórí tray mi, then you drag it directly to the tray, ó máa wọlé.
Wàá drag it directly.
Third method tẹ́ lè lò nìyẹn.
That's faster.
Èyí tí mo lè scale to frame size ni.
Okay. That is
No, kò sí ní.
This is a picture. Mo wá fẹ́ scale to frame size. Bóyá kò wà okay fún mi, then you just right click. Ṣe rí pé ó kéré sí, ó ti gbé gbogbo ẹ̀ jáde.
yeah. Okay.
Like if you want to bóyá ẹ fẹ́ edit picture yín, ẹ fẹ́ make ẹ fẹ́ sọ the video, maybe you drag the picture to the timeline, kò
Okay, scale to frame size.
Okay.
wá gbé orí yín jáde. So you just scale to frame size. So you right click on the picture and then you scale to frame size. Ó ti gbé everything jáde.
Okay.
Okay.
Tó bá dẹ̀ jẹ́ pé ó kéré jù náà ni, it is still the same thing, you scale to frame size.
Cut
Ó máa lọ.
Sense mi lórí mi ò
Okay. Ó ti WhatsApp.
Mm.
I can show you.
Music
Bóyá mo wá fẹ́ kọ graphic, legacy title, title one. So ibi tí mo ti máa kọ graphics lélẹ̀, a dẹ̀ ní different fonts. Bóyá wá fẹ́, you can just pick any font you like. Bóyá mo fẹ́ lo white.